Wọ́n máa ń mọ Ọlọ́run látàyè yà yìí pẹ̀lú ojú ẹ̀mí. Àwọn kan ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ tààrà. Wọ́n máa ń mọ Ọlọ́run irú wọn lójú fò ní fètètè. Ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Akramakumullah.
Ẹjá gba ọ̀dọ̀ ànábì wa wọlé.
Sallallahu alayhi wa sallam.
Àti ànábì wa Ibrahima.
Alayhi salatu wa salam.
Àtàwọn tí wọ́n kọ́ sí wọn, ká máa gbé àwọn ànábì Ọlọ́run yìí, ká máa gbé wọn ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan. Àwọn ànábì Ọlọ́run yìí bí wọ́n ṣe pọ̀ tó 124,313. Ọlọ́run fi usiwa tó ń àhásánà, ó fi ròyìn àwọn ànábì Ọlọ́run méjì péré bí wọ́n ṣe pọ̀ tó, àtàwọn yòókù nínú àwọn yòókù, àtàwọn tí wọ́n bá tó ń rí irú rìn tí wọ́n nìkan nìkan ní kó sábẹ́. Usiwa tó ń àhásánà tó ti yé kí ni ó jòkó púpọ̀ bẹ́ẹ̀ bá lágbọ̀ọ́yé ń pa ẹ̀, kọ́dà yìí ò ní dààmú. Al-Qur'ani laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhir wa zakara Allaha kaseera. Ọlọ́run ní gbogbo yín, gbogbo wa.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ẹ̀yin náà ẹ wòrán bó ṣe jòkó. Ọlọ́run ní ń bẹ fún gbogbo yín o. Àwòkọ́ṣe dáadáa, àríkọ́ṣe eré, béèyàn ṣe ń rìn nínú Ọlọ́run. Ó fẹ́ sìn mí ni o, ó hùwà ládùúgbò ni o, láàrin ìlú ni o, gbogbo kinní yẹn tó ti yé, mo ti kó léètì ẹ̀ pọ̀, mo kó léètì ẹ̀.
في رسول الله.
Mo ti gbé sódìdí ara ẹnìkan, bí ṣe sọ̀rọ̀, bí ṣe rìn nínú ayé, ẹ lọ lè wò bí ṣe máa ń jẹ, bí ṣe máa ń wọ̀, ó ṣe rìn pa èmi Ọlọ́run ń bẹ fún gbogbo yín o lára Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo ọ̀rọ̀ wọ́n ti là bàdà ọ̀dà.
Akramakumullah.
Wọ́n gángan máa wo ọ̀rọ̀.
Akramakumullah.
Ọ̀rọ̀ yìí nìsín ọbọ̀ wa lápá, ọbọ̀ wa lẹ́sẹ̀, pé gbogbo àfa àtàbálà tẹ̀lé tàbá gbogbo ẹ bá ní ànábì ṣe kìíní kan tá a rí pé àfa àwọn ò ṣe, kò sì já ṣe, ọ̀tọ̀ ní tí kàn kọ́ wa lọ, àwọn yẹn lè di àfa rẹ̀ léèrè. Agbọ́ pé wọ́n ànábì rìn irú rìn báyìí.
Ẹ̀yìn rìn.
Nítòsí fi rìn o, ẹ kọ́ wa lélẹ́yìí náà. Wáyé kí ọ̀gbọ́n tí mo wí fa.
Akramakumullah.
Gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́bi lèmi Ọlọ́run dáadáa, tẹ́ ẹ fi ní rágbákò, tẹ́ ẹ ní rófò, tẹ́ ẹ ní pàdé ìgbájú mi, tẹ́ ẹ lu ayé rọrùn. Gbogbo bó ṣe ṣe kì í ṣe pọ́gà kan lọ́pọ̀ lọ lè wò, gbogbo ẹ̀ mo ti parí.
في رسول الله.
Ló ń ṣe ńlá yìí tí mo rán sí gbogbo ayé. Gbogbo ọ̀rọ̀ ń wá ní tó ti tọ́lọ̀ fi sọ ọ́ bá wọn. Gbogbo òtán rẹ̀, ìṣesí rẹ̀, Ọlọ́run tó kọ gbogbo ẹ̀ sínú Kùránì ni. Kì í ṣe pé bàbá pé ọ̀sán dédé rí tíra kan yọrọ. Pírátíkà gbogbo ẹ̀ ti wà ń bẹ̀. Ìmọ̀ kí ni gbogbo ìwà yìí ní láti gbogbo agbọ́ Kùránì yẹn. Ń bẹ lára Ànábì wa Muhammad.
لمن كان يرجو الله واليوم الآخر.
Ẹ̀rí kọ́rọ̀ tá a mú lọ́wọ́, ọ̀rọ̀ mẹ́ta ni. Àwọn ìwo náà ní màá ń pa Ọlọ́run. Àṣírí kí ni wọ́n tú nísìn. Àwọn wo ni wọ́n mọ ọ̀nà téèyàn máa tọ̀lọ̀ ọ̀dọ̀ Ọlọ́run? Tíra wo ni ó sè mọ́lẹ̀ tẹ́ẹ̀ fi rí Ọlọ́run kankankankan? Ẹ mọ̀ bá kìí ṣe igi, kìí ṣàpáta, kìí ṣòkúta. Kìí sì ń bẹ, kìí ṣe ń tọ́wọ́ sọ pé ọ̀dà yìí tó ní wá. Mo ti gbé àwọn nǹkan tẹ́ lo instrument yẹn ti wà ńlẹ̀, mẹ́ta ni. Wọ́n wá ní gbogbo ẹ̀ ń bẹ lára ànábì o. Ọlọ́run lọ sọ ọ́ bẹ́ẹ̀. Mo parí gbogbo kí ni sá gbogbo ara àwọn ànábì Ọlọ́run tí mo ránṣẹ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n lè mọ nǹkan yìí kìí ṣe wọ̀ǹdọ̀rùkù.
لمن كان يرجو الله واليوم الآخر.
Fẹ́ni tó bá fẹ́ mọ Ọlọ́run, yẹ̀rìjú láhà, Ti rí kẹsí pé nínú tíra tó mú lọ́wọ́ yẹn. Lè máa ń ká náà yẹ̀rì jó lá ọ̀rọ̀ mẹ́ta lọ́rọ̀ wọn mẹ́ta náà lọ sọ nísìn níbí. Ó wù wọ ọfẹ́ rìn ń pa Ọlọ́run, ọfẹ́ mọ Ọlọ́run, yẹ̀rì jó lá àlólò kì í sọ̀rọ̀ kéwú ní sọ mbẹ́ abẹ́ gbọ́. Ẹ wá lè gbọ́rọ̀ kéwú kọ́dọ̀ tó fẹ́ mọ̀rú kéwú ìtànàbí ké tọ́kẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
في رسول الله.
Ara rẹ̀ lẹ́ẹ̀tì rí tó ti yé fẹ́ni tó bá fẹ́ kóun fẹ́ kí Ọlọ́run, òun fẹ́ mọ Ọlọ́run, ẹ lọ lè wò ó ń bẹ́ ara ànábì lọ wà. Nígbà tánábì ó sì mọ̀ tó ti yé ayé ń bì í ló ti mọ Ọlọ́run, ó sì máa ní wùlìwí bí wọ́n máa ń pè báwọn, ó sì máa ní sùfùlí. Ẹ gbọ́, á mọ̀ á pẹ̀lú ojú ẹ̀mí, ó tún mọ̀ á pẹ̀lú ojú fò. Tó túmọ̀ sí pé tí wọn náà bá wá ń wọ́ lọ lè máa ń ká náà yẹ̀rì jó tó fẹ́ pọ̀ sí dáadáa yẹn lọ lè wò bá nàbì ṣe gbéṣẹ́. Níjọ́ tó ọba ti rìn pàdé àfà tó lè mú wọn, níjọ́ lọ ṣẹ̀ṣẹ̀ ń kọ́ sí ànábì, gbogbo yẹn ẹ̀ sáàlì súnà irọ́ lẹ̀ ń pa. Kí ni ànábì kọ́kọ́ ṣe nígbà tí ń yí ànábì ọlọ tó ti gbérin rẹ̀? Foundation gangan. Ànábì ò fẹ́ súfì, kò sí ti ń jẹ́ súfì gangan nù. Ẹ gbọ́, ìrìn tá a máa ń rìn pẹ̀lú ẹ̀mí àtara nípa Ọlọ́run ní ti ń jẹ́ súfì gangan táwọn èèyàn náà pé súfì pẹ̀lú ọkọ̀ kan nìkan ń jẹ́ ìtumọ̀ rẹ̀ máa ń sọ pé Ọlọ́run sàlẹ́sà, àwọn tí wọ́n rọ́ Ọlọ́run wọ̀, àwọn tí wọ́n ní màá ń pa Ọlọ́run, tí wọ́n pè ní súfì, tí wọ́n sì sin Ọlọ́run, tí wọ́n súnmọ́ Ọlọ́run. Ó lè pa àwọn sẹ́wọ̀n yìí ò sí níbi tí ń sọ yìí sùn. Àáfàá yín ọ̀dẹ̀ sí ń bẹ̀ fún ẹni tó ṣe pé bá fẹ́ mọ Ọlọ́run.
واليوم الآخر.
Níbo là á tún sọ̀kalẹ̀ sí bàbá tó mọ̀ ọ́ láyé ń bì tó ti yé? Ìmọ̀ wo ní ń jẹ́ máa lè kí á mọ̀? Ìmọ̀ tó ṣe pé tó ń bẹ lẹ́yìn ìmọ̀ nǹkan mi ṣàpé ó di méjì nù. Tó bá fẹ́ mọ̀ fi Rasulillahi. Ńgbà ó kẹ̀kí tán, bàbá àgàn lòsì, wọ́n nígbà tó lọ ń gbọ́ wọlé mi léjìká méjèèjì tí ò ní báyìí lọ́mọ. Wọ́n ní gbogbo rẹ̀ tó ṣe pé ó ti lọ síwájú síwájú, gbogbo ọmọ Ọlọ́run dẹ̀ kó fún mi wá. Ní tí ó tún máa ṣẹlẹ̀, Ọlọ́run dẹ̀ kó fún mi wá.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ mọ́sálásí. Wọ́n sọ pé àwọn súfì yẹn wọ́n ń ṣèbàjẹ́ ń bẹ̀. Ṣé súfì làwọn eléyìí? Èmi tí mo wá jẹ́ mọ́ ṣé Ibrahim tó ti yé ìdí inú kí n wá jòkó.
Kó sì máa bàjẹ́ bí ṣe ń bàjẹ́.
Kí n wá jòkó, kí n wá máa wòrán kó sì máa bàjẹ́ lọ bí ṣe ń bàjẹ́ lọ. Ẹ pé èmi náà ti ń bàjẹ́.
Ẹni o.
Wal yawmal akhir.
وذكر الله كثيرا.
Yawmal akhir ó di méjì àbí?
أكرمكم الله.
Irú rìn tá a fi máa tó sọ bàbá fẹ́ máa ti ń yálè kìá mọ̀ gàgà tí ó yí ọ.
في رسول الله.
Ọlẹ̀ tó ṣe pé kò ní pírátíkà tó rìn ànábì rìn, ànábì mà, ànábì sì ń sọ̀rọ̀ àlìkámà sí wa ń sọ fáwọn yẹn láyé. Òun dénú náà, òun rínú náà, wọ́n sì mú àwọn kan, wọ́n sì kà wọ́n mọ́nú náà, wọ́n fọ mú ẹlòmíì kan ẹlòmíì, wọ́n kí ẹsẹ̀ ẹlòmíì bo ẹnu, ó sì jáde báyìí. Ẹ gbọ́, kò sì kú, ìsì ń sọ̀rọ̀ àlàáhírà. Orí ṣe tó le, bàbá fẹ́ rin irú rẹ̀, ibi súfì lọ gbà wọlé, ibi súfì làná fi gbà wọlé, ní ti ń jẹ́ súfì nù. Bí o ṣe súfì mo gbogbo aṣọ káàsá lóòrùn. Ẹni tẹ́lẹ̀ bá pè Ọlọ́run bá sọ̀rọ̀, àwọn tẹ́lẹ̀ wọn bá pè Ọlọ́run bá sọ̀rọ̀, àwọn tí làákà ìwọ̀n òdògùn ní máa bá sọ̀rọ̀.
Illa ulul albab.
Ìṣerú yín lọ́wọ́ wà bá sọ̀rọ̀ torí pọ̀ jẹ́ pòfẹ́sọ̀ kéwú ní kíní kan ọ̀sán lárúbáwá. Kí lọ́kàn náà pẹ̀lú lárúbáwá?
Ẹ̀ ń dọ̀tí Ọlọ́run.
Àwọn fẹ́ẹ́ dìbọn kí ẹ̀. Ibi wọ́n ti gbà ti gbéṣẹ́ ni. Àwọn tí wọ́n bá rin irú rìn ni wọ́n ṣe tí wọ́n já lùsùn náà nù. Ọ̀dà wálíjà máa kàn.
Sunnah wal jamaa.
Táwa ní jẹ́ bẹ́ẹ̀ tí ìsàn bàbá jọ. Ìwé eléyìí ló kí n lè kéwú yín àjọ.
Alọ́fẹ́ kọ́.
Ẹsẹ̀ nu yín dèdè síbi dábàá bú èbú, ẹ má bú àwọn súfí. Àwọn súfí gangan ni wọ́n rìn báwọn ànábì Ọlọ́run ṣe rìn. Àwọn táyìn ń wọ ẹ̀rọ Súfì ni. Àwọn bàbá yìí tó sọ pé wọ́n lọ dídì ìlú ńlá, ètò lọ Morocco lọ Morocco, lọ Káwọlà lọ Káwọlà, ní tí wọn ò bá lọ́hùn, wọ́n sì kó wálé bí tí wọ́n bá lọ lè sẹ́fà wálé, tí wọ́n lọ lè gbé sígì wálé, tí wọ́n wá ń bọ́.